Ọ̀pọ̀ àwọn àgbààgbà àti alẹ́nulọ́rọ̀ ilẹ̀ Yorùbá ni wọ́n máa ránṣẹ́ sí àwọn ọba ńlá méjì tó tóbi ju gbogbo ilẹ̀ Yorùbá, tó tún jẹ́ àwọn bàbá gbogbo ọmọ Yorùbá méjì, èèyàn Kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà Àrólé Oòduà, Ọba Babátúndé Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì, àti Kábíyèsí ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́, Ọba Abdulhakeem Abímbọ́lá Ọ̀wọ́adé Ọ̀wọ́adé àkọ́kọ́, tí wọ́n ń jẹ́ kó di mọ̀ wípé bí àwọn kábíyèsí méjèèjì bàbá ṣetán lóòótọ́ láti gba àlàáfíà láàyè, tí wọ́n sì mọ̀ wípé lóòótọ́ àwọn kò bára àwọn jà, kò sí jàgbà, kò sórogún kankan láàrin ara wọn. Wọ́n ní ọ̀nà àbáyọ tí ó tún lè jẹ́ kí ogun ṣẹ́ kógun sinmi báyìí ó ní kí àwọn bàbá méjèèjì kí wọ́n kìlọ̀ fún gbogbo àwọn tó wà lórí ẹ̀rọ ayélujára, pàápàá àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ àti àwọn kọ̀rọ̀kọ̀rọ̀ tí wọ́n ń pè ní bloggers, láti dáwọ́ wàhálà àti ọ̀tẹ̀ tí wọ́n ń fà láàrin àwọn méjèèjì tó fi kádà dúró, tí wọ́n sì ní báwọn kábíyèsí méjèèjì bí wọ́n bá lè sọ̀rọ̀ síta, kákà ṣe fídíò oníṣẹ́jú méjì mẹ́ta síta fi ṣèkìlọ̀ fún gbogbo àwọn tí wọ́n láwọn ń ṣàtìlẹ́yìn fáwọn tí wọ́n ń yẹ̀yẹ́ ọba àkọ́kọ́ táwọn míì yẹ̀yẹ́ ọba kejì, báwọn ò rán wọn iṣẹ́, àti pé kí èpè ńláńlá kó máa bá gbogbo ẹni tó bá tún ṣe bẹ́ẹ̀. Wọ́n ní eléyìí yóò tún jẹ́ ìgbésẹ̀ ńlá láti fòpin sí wàhálà tó ń ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì àti báwọn ọmọ Yorùbá bó ṣe pín yẹlẹyẹlẹ lórí ìjà àwọn ọba ńlá méjèèjì. Ṣé kìí ṣe ìròyìn mọ́ pé látìgbà tí kábíyèsí Aláàfin Ọ̀yọ́ tó ti gorí ìtẹ́ lóṣù kẹrin ọdún tó kọjá, òun ló fi dàbí pé èdè àìyedè àti ìjà àgbà ó ti fẹ́ wáyè láàrin òun àti Ọ̀ọ̀ni, tó sì jẹ́ pé oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ṣẹlẹ̀ lọ́dún tó kọjá láàrin òun àti kábíyèsí, pàápàá ìṣẹ̀lẹ̀ ọ̀kan lọ́mọ ilẹ̀ Oòduà tí Ọ̀ọ̀ni fi gbajúgbajà oníṣòwò ìlú Ìbàdàn ni Olóyè Dọ̀tun Jubril Sanusi tó fi jẹ, èyí tí Aláàfin kọ́kọ́ ṣèkìlọ̀ fún pé kó lọ gba oyè náà padà nítorí pé ilẹ̀ Yorùbá, ọ̀kan lọ́mọ ilẹ̀ Yorùbá ló fẹ́ fi jẹ, tí Ọ̀ọ̀ni ò sì lágbára débẹ̀, kó tó di pé Aláàfin fúnra ẹ̀ ó fi ọmọkùnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè yìí, ìyẹn ọmọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Ṣèyí Tinubu, tó padà fi jẹ ọ̀kan lọ́mọ ilẹ̀ Yorùbá. Gbogbo ọ̀rọ̀ yìí àti àwọn ìṣẹ̀lẹ̀ míì ni ló jẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé àjọṣepọ̀ àárín àwọn kábíyèsí méjèèjì náà kò gún régé. Ṣùgbọ́n nǹkan tó tún máa ń bu epo sí wàhálà náà ó ní ti àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ àti àwọn oníròyìn orí ẹ̀rọ ayélujára tí wọ́n fara ti Ọ̀ọ̀ni àtàwọn tó fara ti Aláàfin, tó jẹ́ pé ọ̀rọ̀ àlùfàǹṣá, ọ̀rọ̀ kòbákùngbé iná máa ń jù sáwọn ọba méjèèjì, báwọn tó ń ṣe tọ̀ ní bá ṣe máa ń ṣẹ̀yẹ Aláàfin lójoojúmọ́, tó jẹ́ pàṣìṣe Aláàfin ni wọ́n máa ń wá ńlá, àwọn tí Aláàfin náà máa ń yẹ̀yẹ́ Ọ̀ọ̀ni lójoojúmọ́ tí wọ́n yóò máa wá àṣìṣe Ọ̀ọ̀ni. Eléyìí sì ń jẹ́ kí ọ̀rọ̀ ọ̀hún kó pín àwọn ọmọ Yorùbá sí yẹlẹyẹlẹ. Àwọn ọ̀jọ̀gbọ́n tó ń fẹ́ràn àlàáfíà wọn ránṣẹ́ sáwọn kábíyèsí méjèèjì wípé bá bá fẹ́ kí ọ̀rọ̀ yìí kí ó tán, kálàáfíà sì jọba, kó ṣe fídíò bíi oníṣẹ́jú mẹ́ta mẹ́rin jáde láti kìlọ̀ fún àwọn méjèèjì pé àwọn ò rán ẹnikẹ́ni níṣẹ́, kó sì ṣépè fún ẹnikẹ́ni tó bá tún yẹ̀yẹ́ ọba kankan láàrin àwọn méjèèjì nínú àwọn oníròyìn orí ẹ̀rọ ayélujára tí wọ́n ń fi ara ẹ̀ tì sí ọ̀dọ̀ wọn rẹ̀.